Ẹ kú déédéé ìwòyí o. À ń kí yín pé a kú palẹ̀mọ́ ọdún tí ó ń bọ̀ yìí. Níbikíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa lénìí. Ọjà Ìjàyè la wà láti mọ bí ìpalẹ̀mọ́ ọdún tí ó kù ọjọ́ kan mélòó sí i bó ṣe ń lọ. A wá láti wá mọ bí iye tí wọ́n ń ta ẹran, iye tí wọ́n ń ta àgbò, iye tí wọ́n ń ta màálù àti gbogbo nǹkan tá a máa fi ṣe ọdún. Òun lẹ̀ ń rí níwájú yín yìí, ọjà kún lẹ́múlẹ́mú. A lérò wípé bóyá nǹkan máa fẹ́ díẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ ká wọnú ọjà wò. A ó bá àwọn olùtajà àti àwọn olùrajà sọ̀rọ̀. Ẹ máa bá wa ká lọ. Lẹ́ẹ̀kan sí fún gbogbo yín tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọjà ẹran Ìjàyè la wà. Ọjà ẹran tó wà ní Ìjàyè nípínlẹ̀ Èkó la wà. Ohun tí a sì fẹ́ ṣe níbí kò pọ̀, a kàn fẹ́ mọ̀ bí ìpalẹ̀mọ́ ọdún tó ń bọ̀ yìí bó ṣe ń lọ sí. Ẹlẹ́ran wọ́n. Ah, wọ́n rà á. Ẹ̀ẹ́. Ẹ appreciate Tinubu. Tinubu ló jẹ́ kẹ́ran cheap, àbí?
Ó jẹ́ ká wọ́n wọ́n. Àló jẹ́ ká wọ́n wọ́n.
So nǹkan tẹ̀ ń sọ ń sìn ni pé ẹran cheap ní year yìí ju last year. Ó wọ́n. Ah.
Aláwọ̀ èèyàn wo ní ẹran.
Ẹ̀ẹ́.
Jama, para. Jama.
Ó dáa. Òun ni ẹ̀ ń gbọ́ yẹn. Àwọn èèyàn tó wà lọ́jà ní ẹran wọ́n o, ṣùgbọ́n alhamdulillah, àwọn èèyàn ń rówó ra ẹran. Ní báyìí, ẹ jẹ́ ká bá olùtajà kan sọ̀rọ̀. Ẹ káàsán o. Ẹ káàsán, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Ok, a kú ìpalẹ̀mọ́ ọdún tí ó ń bọ̀ yìí. Ẹ jọ̀ọ́ ṣá, ṣé ẹ lè sọ fún wa báwo lọjà ṣe ń wá sí? Báwo lẹ ṣe máa sọ pé àwọn èèyàn ṣe wá sí? Ṣáwọn èèyàn wá dáadáa ní ọdún yìí láti wá ra ọjà ni?
A lè parọ́, a lè fi wé ọdún tó lọ o, because bí ìlú ṣe le, ẹ̀kọ́ ìdààmú. Ọdún yẹn tó máa wọlé láti wà pẹ̀, 100, 200,000 láti ra.
Ẹ ṣé gan. Àwọn ewúrẹ́ tó wà níbí, báwo lẹ ṣe tà wọ́n? Èló ni? Ah, àwọn eléyìí máa ń ṣe my dear. Èló lẹ tà wọ́n?
Àwọn size àwọn eléyìí.
55. Èló ni jálẹ̀? Jálẹ̀. Àwọn àgbò ńkọ́?
Ó depend on the size.
Ńlá, ah, eléyìí máa gbórin. 300,000 nìyẹn. Jálẹ̀ jálẹ̀. Ó dáa, ẹ ṣé, ajé á wá o.
À á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yẹn o. Wọ́n ní kékeré lè 55. Wọ́n ní ẹran wọ́n, ṣùgbọ́n alhamdulillah, àwọn èèyàn ń wá, wọ́n ń ra ẹran. Apá kan ọjà la wà yìí. Lẹ́ẹ̀kan sí, ọjà Ìjàyè nípínlẹ̀ Èkó la wà. Ẹ jẹ́ ká tún wọnú ọjà wò, ká tún bá àwọn mìíràn sọ̀rọ̀. Ẹran wọn. Ah, bọ́dá, èló leléyìí tẹ́ ń gbé lọ yìí? 180 leléyìí. Ah, a kú ọdún o. Ẹ̀ẹ́. Mi ò ṣe máa bá a sọ̀rọ̀. A kàn fẹ́ mọ bí ọjà ṣe ń wá sí, bọ́jà ṣe ń wá sí.
Ọjà wà, ọjà wà, mo lè bá yín sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀, ó yá, ẹ lè dúró ti ọjà yín. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Ah, ẹ jọ̀ọ́, àwọn ẹran yìí wọ́n mà tóbi o. Èló lẹ ta eléyìí báyìí? Èló lẹ pè sà? Ah, ìdá mílíọ̀nù 1, half a million. Ah, ẹran half a million leléyìí. Wow. Èló ni jálẹ̀? Ah, ẹran yìí ó yẹ kó lè gba, ṣe máa gba 400 lọ́wọ́ wa. Ẹ bá wa sọ. Lójú ìwòye yín, kí lẹ máa sọ ṣáwọn èèyàn ń wá síta lọ́dún yìí láti wá ra ọjà?
Kò dàbí last year. Lọ́sẹ̀ máa ní last year kò ju 140 lọ. So ó ti lọ bí times three sí. Ẹ̀yin náà bá wo gàrí ní last year àbí rice, èló ni rice last year? Èló ni rice? So ìjọba wá nǹkan ṣe sí. Ìjọba ò bá wá nǹkan ṣe sí. Wọ́n fún àwọn òṣìṣẹ́ ní 350,000, kò ká bùkátà wọn. Ẹ wá lọ negotiate 2,000.
Ẹ̀ bọ̀ bó ṣe wà yìí nsìn, ó kéré jù, ẹran tó wà níbí, èló ni?
Ẹ bá rí ẹran 70,000, ẹ̀ nílé mú délé.
Ẹ̀ẹ́.
Kò tiẹ̀ sí, wọ́n ní kò sí. Ẹran 70,000. Ẹ bá rí ẹran 70,000, ẹ̀ ní mú délé.
Ha. So ó kéré jù báyìí, èló ni kéèyàn budget sílẹ̀ tó máa mú wá sọ́jà pé ó dáa o fún èmi àti bẹ́ẹ̀ni?
400 upwards. 350, 400. Ẹran tó ṣe é wò díẹ̀. Ẹran tó ṣe é wò díẹ̀. Ní ọba mélòó délé, wájà ló mẹ́ran délé.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dẹ̀ 400. Ìgbà kan ààrẹ ẹran ilé Haúsá ₦350 Èmi rà wá sí Èkó yìí. ₦350.
Ẹ wo, àbí ó dáa, ẹ ṣé, Ọlọ́run á mú ajé wá o. Ẹ ṣé. Ẹ lẹ́ẹ̀kan sí fún gbogbo yín tí ẹ wà nílé tí ẹ ń wò wá, ọjà Ìjàyè la wà níbi tí a ti wá ṣàbẹ̀wò sí ọjà láti mọ iye tí wọ́n ń ta màálù, tí wọ́n ń ta àgbò, tí wọ́n ń ta ewúrẹ́. Ẹ a ti bá àwọn kan sọ̀rọ̀, àwọn olùtajà. Wọ́n ní lóòótọ́ ni ẹran wọ́n, ẹran wọ́n lóòótọ́, ṣùgbọ́n alhamdulillah, àwọn èèyàn ń jáde wá láti ra ẹran. Ọ̀pọ̀lọpọ̀ Ni ẹ sì ń wò níwájú yín yìí tí wọ́n ṣe káràkátà ẹran yìí, àwọn kan ń ná ẹran, àwọn kan ń ra ẹran. A sì máa rìn díẹ̀ ká wá àwọn elédè wa díẹ̀ tí ó bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún bàbá yẹn, ẹ bá mi sọ fún bàbá yẹn pé kó jọ̀ọ́ kó fún mi ní 5 minutes, pé mo fẹ́ fẹ́ yẹn. Ẹ bá mi ṣàlàyé fún wọn pé 5 minutes, pé mi ò ní pẹ́. Yeah, how much be that big ram? Eh, that brown one. Ah. Lẹ́ẹ̀kan sí fún gbogbo yín tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọjà Ìjàyè la wà. Ọjà Ìjàyè nípínlẹ̀ Èkó la wà níbi tí a ti wá ṣàbẹ̀wò sí ọjà ẹran. Nǹkan tá a wá ṣe níbí báyìí, a fẹ́ wá mọ iye tí wọ́n ń ta ewúrẹ́, àgbò. Nǹkan tá a wá ṣe níbí báyìí nìyẹn. A ti bá àwọn kan sọ̀rọ̀, wọ́n ti sọ iye tí ewúrẹ́ jẹ́, wọ́n ti sọ iye tí àgbò jẹ́. Bí ẹ bá wò ó, ọjà kún fún àwọn olùtajà, a kò fi bẹ́ẹ̀ rí àwọn tí ó wá ra ọjà yìí, tí ó wá ra ẹran. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a ti ṣe pẹ̀lú àwọn olùtajà kọ̀ọ̀kan, wọ́n ní lóòótọ́ ẹran wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn ṣì ń wá láti wá rà díẹ̀díẹ̀. Ṣe ni àwọn èèyàn dìde dúró lọ́nà rò nítorí kò sọ́jà. Ẹnikẹ́ni tó bá wọlé ni wọ́n ń ṣùrùbù pé, "Ah, bàbá wá rọjà mi, wá bá mi rẹran." Ṣùgbọ́n agbára ò fi bẹ́ẹ̀ sí fún ọ̀pọ̀. Ó dáa, kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tí àsìkò gbà wá tó rèé. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí wa pé a kú ọdún tí ó ń bọ̀ yìí. Iye tí wọ́n ń ta àgbò ni ẹ ti gbọ́ yẹn. Ẹ yára lọ ra àgbò kí a fi ṣọdún. Ẹ fún gbogbo wa tí owó ò fi bẹ́ẹ̀ sí, Ọlọ́run á pèsè fún wa. À á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún sí i. Lẹ́ẹ̀kan sí i, a kú ọdún o.